Ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Ẹniọlá Badmus, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí gbogbo Big Girl, tó sọ, ó mà ti di ariwo ńlá tó sì ti fẹ́ di wàhálà sí ọmọbìnrin náà lọ́rùn. Kódà tí àwọn kan tí wọ́n ń sọ̀rọ̀ sí bí gbà pé wọ́n ti ń dúró dè kó sọ̀rọ̀. Ǹjẹ́ kí ni Ẹniọlá Badmus, kí ló sọ, kí ló ṣe tó di ariwo lórí ẹ̀rọ ayélujára? Jẹ́jẹ́ lọmọbìnrin náà gba orí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ, tó sì lọ kí ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ọ̀gbẹ́ni Ṣèyí Tinubu, tó lọ kọ́ wípé Ṣèyí Tinubu mú ayé rọrùn o, ìyẹn pé Ṣèyí Tinubu mú kí nǹkan dáa, kí nǹkan rọrùn. Bó tilẹ̀ jẹ́ pé Ẹniọlá Badmus kò la ọ̀rọ̀ náà, ìdí tí Ṣèyí Tinubu fi mú kí nǹkan rọrùn tàbí káyé rọrùn, tó kàn kọ́ síbẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àfi bí ìgbà pàwọn èèyàn ti ń ṣọ́ Ẹniọlá Badmus, tó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tíátà tó polongo ìdìbò fún ẹgbẹ́ òṣèlú APC, pàápàá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó kọjá, níṣe ni wọ́n máa gbàyà tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa sọ̀kò ọ̀rọ̀ sí i. Wọ́n ní láyé ẹ̀, pẹ̀lú bí ìnira tó ṣe gba ìlú yìí, irú èyí tí kò ṣẹlẹ̀ rí lábẹ́ ààrẹ kankan, tí gbogbo ẹ̀ lójútùú, tí nǹkan wọn púpọ̀. Wọ́n ní bí Ẹniọlá Badmus bá fẹ́ yin Ṣèyí Tinubu kó mú ayé rọrùn, níṣe ni kó lọ kọ́ síbẹ̀ wípé ó mú ayé rọrùn fún òun àti àbóyá àwọn ẹbí òun. Ó ní ní orílẹ̀-èdè Nàìjíríà o, Ṣèyí Tinubu àtijọba bàbá ẹ̀, ó mú ayé nira fún àwọn ni. Títí di àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ní oríṣiríṣi ọ̀rọ̀ èébú àti àwọn àlùfànṣá inú sì ń lọ lórí ẹ̀rọ ayélujára sí Ẹniọlá Badmus, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí ọmọbìnrin náà. Àfi bí ìgbà pé ọ̀rọ̀ tó kọ ó jù bẹ́ẹ̀ náà lọ ni, èyí tó sì fi hàn pé ó dàbí pé inú àwọn èèyàn ò dùn, inú sì ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidigidi.